And Peace Properties in conjunction with Agri Investment Limited.
Agview Investment Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plots of land at Lekki Gold City, Ibeju Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Sangotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe Ofada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, a plot at 2.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Sangotedo at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount and we have approved surveys and C of O. At View Investment Limited have exquisite apartment at affordable prices at Treasure Homes in Lasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Mowe Ofada, close to International Bureau, Shagamu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira. Deposit 250,000 naira and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Mowe Ofada offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beechwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda Shasha area, executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Ajah. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbara Igbesa, Agbara Alakoti, Sapati, Mosowo Lakwe, Lekki Ajah, Awoyaya, Abule Ado, Ipaja, Abule Egba, Festac Town, Badagry, Owerri, and several other locations. Please note that our estates are located in serene environments with good road networks, security, electricity, and recreation centers. For details and inspection, please call Olushola on 0803 940 6444, 0803 940 6444, or 0908 515 1587, 0908 515 1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos, or Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.atviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní àní sin kọ́kọ́rọ́ kú o.
Ní fàájì kẹlẹ́lẹ́ kẹlẹ́lẹ́. Èròyà ẹ bá mi ká lọ, ká lọ fi gbádùn ṣayọ̀ nílé ìtura tó bá fẹ́, First View Hotel àwa ń lọ.
First View Hotel, àlìjáná orí ilẹ̀ ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún gbogbo ẹ̀yin arìnrìn àjò tàbí lẹ́yìn iṣẹ́ òjò tẹ́ fẹ́ fara nísinmi. First View Hotel ni ẹ máa bọ̀ wá. Àwọn òṣìṣẹ́ wọn máa ṣe yín ní máa wọlé káàbọ̀ pẹ̀lú ẹ̀rín músẹ́. Enjoy the VIP privileges pẹ̀lú àwọn yàrá oríṣiríṣi pẹ̀lú ọyẹ́ inú ẹ̀ tí ń kúrìrì. Cheap and affordable budget hotel rooms for your needs. Executive rooms wọn lé ńlẹ̀, business rooms wọn ò lẹ́lẹ́gbẹ́, luxury rooms wọn kọjá bẹ́ẹ̀. Elegant finishes with jacuzzi, fully furnished to keep you convenient with Rusan music amplifier. First View Hotel, maximum security ń bẹ pẹ̀lú CCTV camera, generator ń bẹ nílẹ̀ ní sẹpẹ́ nígbàkúùgbà tí iná ọba bá lọ. Unlimited international calls, about 68 countries around the world. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù gan ní yáfíjì ìròyìn ọ̀tá fojúbà. First View Luxury Hotel wà ní number 1 Adeniran Bamisile Street, First Estate, off Raji Rasaki Road, Amuwo Ọ̀dọ̀fin, Lagos State. Telephone number wọn ni +234 807 578 7135, +234 807 578 7135, tàbí kẹ́ ẹ pè mọ́nìjà wọn sórí +234 803 405 1725, +234 803 405 1725, tàbí kẹ́ ẹ kàn sí wẹ́bsáìtì wọn www.firstviewhotel.com. First View Hotel, ìgbádùn pẹ̀mẹ́rin síbi kan ju bẹ̀kan lọ, ọlọ́ngbọ́. Dédé délé Ògúndípẹ̀, prophet tó wà lágbàmì ayé obìnrin, pulling down syndrome ni wọ́n ń lò. Wọ́n fẹ́ fà wálẹ̀ kó má lè dìde mọ́ o. Dédé délé Ògúndípẹ̀, prophet tó wà lágbàmì ayé obìnrin, pulling down syndrome ni wọ́n ń lò. Wọ́n fẹ́ fà wálẹ̀ kó má lè dìde.
Kí ló dé, kí ló ṣe náà o? Ọláìdé Williams, kí ló ra lọ́wọ́ yín náà? Ìràwọ̀ yìí tó ń tàn tẹ́fẹ́ kó wọ òkùnkùn. Alágbára òwe rọra, ayé mọ̀mọ́ fẹlẹ́ o. Dédé délé Ògúndípẹ̀. Prophet tó wà lágbàmì ayé obìnrin. Pulling down syndrome ni wọ́n ń lò. Wọ́n fẹ́ fà wálẹ̀ kó má lè dìde mọ́ o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí ọ̀rọ̀ tó dé.
Àjàó àrú Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Bọ́lá bá gbọ́ kí bá bí ó ṣe.
Gbogbo aṣebi ló máa kẹsàn-án ibi ṣíṣe.
Ó di dandan.
Gbogbo ẹni gbé bùkà ló máa wúkà.
Bá lọ bá lọ àbọ̀ ń bọ̀.
Gbogbo àṣebàjẹ́ ni yóò jèrè ìwà ìbàjẹ́ bọ́pẹ́ bóyá.
Kọ́rọ́ tí ọjọ́ ẹ̀san.
Ẹ̀yin ọ̀tá fàsókè yìí ló borí. Àṣegbé kan ò sí.
Ọlọ́ba ń gbọ́.
Àṣepamọ́lẹ̀ dọ̀mọ́lẹ́gbẹ́.
Yóò sì hàn tiẹ̀ dandan.
Wọ́n ní wọ́n gbé wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀ lọ ilé ẹjọ́.
Ta ní jẹ́ bẹ́ẹ̀?
Genesis Global.
Okay.
Ilé ẹjọ́ wá ní kò rí jẹ̀wà mú gàrí ọdún kan.
Kó lọ lójú bẹ́ẹ̀.
Wọ́n lọ jẹ̀bi ẹ̀sùn méjì nínú méje.
Kí ló ṣe gan?
Pé ó lu jìbìtì. Ó sì gba owó lọ́nà àlùmọ̀kọ́rọ́ yìí.
Olódùmarè.
Fraud and obtaining money by false pretenses preferred against him by the Lagos State Government.
Kàṣà.
Mrs. Ọláìdé Williams òní ló gbé Genesis lọ ilé ẹjọ́.
Williams.
Ó ní ó gba ₦17 million lọ́wọ́ òun.
Olódùmarè. Odidi pásítọ̀.
Ó parọ́ pé òun fẹ́ bá òun ralẹ̀. Òun ọ̀rẹ́ jẹ́ òun ló mẹ́ra.
Àsìkò ìbímọ ìtò.
Láàrin ọdún 2002 sí 2005 làwọn èèyàn kan bá kó lùbọ́dé wọ́n ń yọ̀, wọ́n ń sápẹ́ nítorí ìṣubú ẹni ẹlẹ́ni.
Ọjọ́ pẹ́ díẹ̀. Wọ́n sọjọ́ bí ni. Kí ló ṣe? Ṣé ẹ rí nǹkan o?
Wọ́n ní Ọlọ́run ti bá wọn mú. Ọmọ ṣe òjò ń payọ̀, inú òrí ń dùn.
Ó lágbára.
Orí ọmọ pòrùn ò ní pẹ́ dé.
Kó náà múra.
Lára wọn ni Bukky Jesse, àlè Genesis nígbà kan rí, pẹ̀lú àwọn ìsọ̀ǹgbè rẹ̀ tí wọ́n pera wọn ní bloggers tí wọ́n ń gbèjà Bukky tàbí tí wọ́n kórìíra Genesis lọ́nà kan àbọ́nà kejì.
Lọ́jọ́ ńlá kan. Asọ́kò gbé kan.
Òjò pàlàpà ló bá sọ́dà mógùn fẹ́wúrẹ́.
Ó sọ di nǹkan sí ẹ.
Òótọ́ ni pé bí nǹkan bá rújú, ajá máa fa wo ẹkùn yá.
Bẹ́ẹ̀ ni o.
Rẹ̀mí Àkàndá báyìí ní bọ́mọdé bá ń góyàn eérú, àgbàlagbà ò gbọ́dọ̀ máa róka èèpẹ̀.
Mo ní. Ó jẹ̀bi ẹ̀.
Pé kápábì káyàbì dùn ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Kájọ lọ́tọ̀ọ̀tọ̀.
Báwọn èèyàn kan bá ń fi rọ́ọ̀bù tọ́ lójú, Àkàndá ọ̀rọ̀ Awíkonko sì wú òdodo síta.
Òótọ́ délẹ̀. Pẹ́rẹ́gẹ́dẹ́.
Ìsì ẹnì kẹta ilé èèyàn méjì fi ń jàjàkú akátá.
Wọ́n fi ń jà lúwa wọn pa.
Mo ṣe bí wọ́n láìkí fi oró san oró ni.
Bẹ́ẹ̀ ni náà.
Àforó san oró kì í jẹ́ kóró ọ̀tán.
Oró a máa pọ̀ sí.
Àfikàsànkà kì í jẹ́ kíkà ó tán bọ̀rọ̀.
Káàbọ̀ Àkàndá.
Ọ̀rẹ́ mi dà mí ń ọ̀dà ti ọ̀dàlẹ̀ ọkàn wulẹ̀ di púpọ̀ ní.
Yóò di plenty.
Ìlọ́fẹ́ gbà nínú ìṣubú Délé Ògúndípẹ̀.
I wonder o.
Madam Bukky Jesse ẹjọ́ wà nínú relationship tẹ́lẹ̀, kò sí work.
Jesse. Lẹ́jọ́ mi lára yín.
Jẹ́ ń tẹ̀síwájú. Ọkùnrin gidi sì kù láyè. Ẹ̀yin ni kẹ́ ẹ tún wà ara yín ṣe.
Kẹ́ ẹ mọ bí ó kù sí.
Bukky Jesse sọra rẹ̀ di Ọlọ́run. Ó ní bòǹgò bá fa Genesis wálẹ̀, òun ò ní dákẹ́. Ṣé wọ́n ni Ọlọ́run tó gbé e ga ni?
I wonder.
The man is just too good.
Ó dájú.
He's a real talent. Very very outspoken. Very very hardworking. Very very intelligent.
Àkàndá tẹ̀sí.
Ó build the popularity ẹ̀ sórí very good and solid foundation.
Foundation gidi.
Àjẹpẹ́ yóò ṣòro fún ọ àtàwọn ẹgbẹ́ arógbogbògo jẹ́ tẹ̀jọ kóra yín jọ láti fà lulẹ̀.
Ọlọ́run ló gbé dìde. Kò ní ṣeé ṣe fún yín.
Why can't you just discover yourself? Ẹ̀yin aláìníṣẹ́ tẹ́ ẹ di blogger kalẹ̀. Ọ̀pọ̀ nínú yín ò rí nǹkan gidi sọ.
Ikú ń jọ súná.
Ó sì pọ̀ nílẹ̀ láti sọ.
Bẹ́ẹ̀ni náà.
Ìbàjẹ́ àti ìṣubú ọmọlàkejì lẹ́ ń fojoojúmọ́ wá.
Ó lẹ́ tẹ̀lé.
Aláàtàn Bukky Jesse ó ti ṣèkìdá egungun yìí jàre.
Nígbà tó ìsájà.
Ó ti kékeré ọ̀yányányá ọ̀pariwo pariwo onídandan ni kò fa máàlù yìí wálẹ̀.
Àbí? Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀?
Ẹnu wọn ti sọ sẹ́wọ̀n ní tòótọ́, ṣé ọkàn rẹ̀ sì ti balẹ̀?
Sẹ́nu ẹ̀ dùn báyìí?
Ìwọ nínú property ẹ̀ lọ fẹ́ jogún, ṣé ó sì rọ́kọ gidi fẹ́ báyìí?
Máa dá.
Ọkùnrin gidi èwo ni yóò fi atoto tata tata gan-an aláìgbédè bẹ́ẹ̀ ìgbà tí nǹkan dánmọ́rán láàrin yín ò wí fáyé.
Sisi Bukky. Ṣé bẹ́ẹ̀ jọ wà? Ó sẹnu mọ́.
Ó ti kí gọ̀gọ́ bọ́ọ̀lù láì mọye àsán pé kò tí ì lo dòdò fàyà.
Ó sàtúnṣe wá. Ó sẹ̀kú fọ́mọ.
Gbogbo ìyẹn ò ṣeé wí síta o. Time yẹn sí lẹ́jọ́ ń fi ta adìẹ run pákó.
Lẹ́jọ́ mú mi lé.
Ìjà wá dé, orin dòwe. Àtiwọ́ àtàwọn aláìníṣẹ́ blogger ẹ mú ọ̀rọ̀ Prophet Délé Ògúndípẹ̀ mọ́ ẹnu.
Aláìfẹ́ kan ṣe. Ikú jọ súná.
Gbogbo ẹ̀rí tẹ́ fi fẹ́ takò ó nílé ẹjọ́ dànù. Ó ní ọ̀fẹsẹ̀ mọ́lẹ̀.
Kò ní wúlò.
Ìlara, ìtanú, àìfẹ́kọ́mọlàkejì ẹni ọ̀gá ní yọyín lẹ́nu àti PHDS Pulling down Syndrome ní èyí tẹ́ ẹ ró mọ́yà tẹ́ fi láàárọ̀ tẹ́ fi ní lálẹ́, torí pé tí gbogbo yín ń tà ò ní pẹ́ tán o.
Káàsà. Kí ni jẹ́ báwọn? Káàbọ̀ dókítà Àkàndá. Alẹ́ yìí ti bàjẹ́ o.
Bẹ́ẹ̀ sì jáde yìí lẹ́wọ̀lẹ̀ họ.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ìdí ni pé jìnnà sí òtítọ́, ìlara níjù ọ̀jẹ́ kẹ́ ẹ lè rántí àtúbọ̀tán.
Ló ń báyé yín.
Kí ni Genesis gbẹ́ngbà yín gan?
I wonder o.
Ilé ìfẹ́ bigi àràbà yìí wó sì wó, inú yín wá ń dùn, ẹ wá ń ṣe jàgán ní yòdò.
Sójú yín wá. Ẹ̀sẹ̀ ń bọ̀.
Ẹ̀yin náà sì bímọ o, ẹ sì fẹ́ jèrè ọmọ tiyín, ẹ ń fààyàn lulẹ̀, ẹ sì fẹ́ gòkè.
Ẹ sì fẹ́.
Olófò yín ń bínú ológo, ẹ kàn fẹ́ blog èèyàn ńlá kẹ́ ẹ lè ní followers, kẹ́ ẹ lè ní subscribers lórí YouTube.
Aṣọ lọ sí gbogbo. Kẹ́ ẹ lè ní. Kẹ́yìn náà lè popular.
Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá gbọ́nà àlùmọ̀kọ́rọ́ yín gòkè, tó jẹ́ pé èèyàn kan lẹ́tẹ̀ mọ́lẹ̀ fi ṣàtẹ̀gùn, tẹ́ ẹ bá ìjà láti bẹ̀, ẹ máa jákú ní o.
Tẹ́ ẹ jálé onílé. Tẹ́ ẹ fi bo. Ẹ máa jákú.
The earlier the better.
Kẹ́ ẹ tọrọ dáríjì.
Kẹ́ ẹ create content gidi fún platform yẹn gbogbo.
Kẹ́ ẹ jáwọ́.
Èmi ò sọ pé Genesis dá 100%, ẹ mọ̀ sí mi gbọ́ o. But
Àmọ́ ọjọ́.
òótọ́ ọ̀rọ̀ wo ló wà nínú ìṣẹ̀lẹ̀ yìí?
Èmi náà béèrè.
Genesis lu jìbìtì ní tòótọ́ níbí àbí wọ́n rope ẹ̀?
Kó ìtàn.
Pé n bá béèrè kankan lọ́wọ́ ẹnikẹ́ni nípa ìṣẹ̀lẹ̀ yìí, kọ́lọ́hún fìyà jẹ mí o. Ṣùgbọ́n mo mọ ìpìlẹ̀ Genesis fúnra ẹ̀, mo sì mọ orísun òun pẹ̀lú Mrs.
Mo jẹ́rìí ẹ̀.
Ọláìdé Williams òní.
Ó mọ dáadáa.
Igi kan ò ní lè títí kí àkókò ọmọ lè sọ. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Káàbọ̀ balógun ọ̀rọ̀.
Yẹ́mẹyẹ́mẹyẹ́mẹ gbẹ́kẹ́ ẹkùn olókèrèwé jẹ́rò ọ̀tọ́ bọlé famayọ òrò ń kò yùmùyùmù ọbẹ̀ sọ̀rọ̀.
Ọtún gbọ́rọ̀ dìde kọ́. Oníbàjẹ́ dáràn. Ó tọ́ délẹ̀.
Mo lè gbégún lójú, mo lè tó ṣàláyà ní tí kànákànná bá gbàjà já sí, ẹranko tó bá gbabẹ̀ yọ gbàrún ẹ̀tẹ̀ ní.
Ìwọ lọ tó bẹ́ẹ̀. Ọlọ́run ló fi rán. Yóò dòkú ni o.
Another story entirely ni wọ́n pákéjì fún pọ́bílíkì. Ìdí ni pé Mrs. Ọláìdé Williams òní ó ní details bó ṣe send owó sí Prophet Délé Ògúndípẹ̀.
Ó ní.
With that, kò sí bí yóò ṣe lè jàjàbọ́ nínú ẹjọ́.
Wọ́n ti bí ní ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni pé 2007 ni wọ́n ti ń drag ẹ̀.
Pé kí ni ọjọ́?
Bí mo bá ṣe mistake, wọ́n remand Délé Ògúndípẹ̀ ní sometimes 2009, 2010 or 2011.
Nígbà náà. Káàbọ̀ Àkàndá. Wá ìgbàgbé.
Mi ò rántí dáadáa. Ìdí ni pé gẹ́rẹ́ tó dé láti àtìmọ́lé, ọ̀kan nínú àwọn prophet mi fẹ́ invite ẹ̀ fún program ọlọ́dọọdún kan, wọ́n sì fẹ́ fún un lámì ẹ̀yẹ.
Pé kí ni ọjọ́?
Kò wá, wọ́n gbé award rẹ̀ ránṣẹ́ sí ni.
Kò wá. Ewu o.
Èyí ni ẹjọ́ tí Mrs. Ọláìdé Williams òní tó rò kalẹ̀ nílé ẹjọ́. Òun pàdé Délé Ògúndípẹ̀ lọ́dún 2002 lásìkò tí òun wálé láti UK.
2002.
Ẹ̀gbọ́n òun kan ló mú òun lọ síbẹ̀ fún àdúrà o. Ó mú àwọn lọ wẹ ìwé odò. Lẹ́yìn ẹ̀ ló fún òun ní vision. Lẹ́yìn ẹ̀ ló ń fún lówó kó bóun fi ralẹ̀ tó náwó jẹ.
Pé kó ra.
Adẹ́tẹ̀ ni Mrs. Ọláìdé Williams òní.
Kò lè fún wa.
Adẹ́tẹ̀ tí ò lè fún wàrà ṣùgbọ́n tó lè dá wàrà nù.
Nídàkúdà.
Adẹ́tẹ̀ tó sọ̀rọ̀ méjì tó fi kan parọ́. Ó ní nígbà tí mo lè mú, mo fọ́ létí báyìí, mo wá bẹ̀rẹ̀ sí ní wàlé kánná báyìí. Ńbò ládẹ́tẹ̀ ti rí kánná o?
I wonder.
Ó mà yí ní kò sí àjọṣepọ̀ kankan láàárín àwọn. Irọ́ funfun báláwú ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Àṣà.
Olólùfẹ́ ni àwọn méjèèjì. Pictures wọ̀nyí yóò fìdí òdodo múlẹ̀ fún ọ.
Ẹ̀yin náà wò ó.
Prophet Délé Ògúndípẹ̀ nìyí pẹ̀lú Mrs. Ọláìdé Williams ní Italy lásìkò táàrin wọn dán mọ́ránmọ́rán, sínú ìfẹ́ ń jó gerégere láàárín wọn.
Òní. Tí gbogbo ẹ̀ ń dùn.
Mrs. Ọláìdé Williams òní ó nìyí pẹ̀lú ìyá Délé Ògúndípẹ̀ Genesis.
Òní.
Ká ní lóòótọ́ lóòótọ́ kò sí nǹkan kan láàárín wọn gẹ́gẹ́ bó ṣe sọ.
Kí ló lọ sí lọ́dọ̀ ìyá ẹ̀?
Wọ́n tó gbàgbé pé bẹ́ẹ̀ ká bá rojọ́ ìkàkọ́ ni yóò dáa.
Bẹ́ẹ̀ni náà.
Kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lá síwọ́n?
Àbí?
Kí ni pásítọ̀ ń ṣe ní mọ́sálásí? Kí ni máàmù ń ṣe ní ṣọ́ọ̀ṣì?
Àyọjúrò.
Kí ni pásítọ̀ ń wá nídìí òòṣà Ṣàngó ọkọ ya?
Iná lójú iná lẹ́nu.
Kí ni wọ́n jọ rèé sí nílé ìjẹun tí wọ́n ń ya fọ́tò papọ̀?
Àbí?
Àbí pírẹ́yà náà ló dùn tó bẹ́ẹ̀? Ṣé gbogbo wa ní dandanrin ní?
Ẹsẹ̀ Jésù dùn.
Gbogbo wa kọ́ lòpọ̀ náà.
Àbí?
Bá a sọ de amẹsẹ̀ kọlọ.
Ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀.
Kí ló pa Mrs. Ọláìdé Williams pẹ̀lú Màmá Dorcas Ògúndípẹ̀, ìyá Délé Ògúndípẹ̀ pọ̀?
Kí ló lọ sí ńbẹ̀?
Ti ṣe pété ajá tó yẹ kan lè mọ́mọ́.
I wonder o.
Kí ló kan Joseph níbi ẹ̀kọ́ṣẹ́ Ifá? Kí ladìẹ wá nísọ alápàtà?
Yóò bá jẹ-
Yóò pẹran ni àbí òun gan ni wọ́n fẹ́ pa lápàtà?
Kò yé mi gan.
Wọ́n ń dètè ara wọn ni. Irọ́ da ẹni tí ń pa gan ò lálàáfíà.
Ọgbọ́n gbádùn.
Wọ́n sì love ara wọn dáadáa. Ọláìdé Williams ju Genesis lọ dáadáa.
Ejò má- Ànífẹ́ wà.
Délé wà ní 20s, Madam wà ní 30s.
Nígbà náà.
Ni wọ́n ń date ara wọn.
Ẹ wo.
Láìdé Williams parọ́ pé òun ti divorce ọkọ òun.
Pé kí ni ọjọ́?
Meanwhile, kò ì divorce ẹ̀.
Nígbà náà.
Ṣùgbọ́n ó ní i lọ́kàn láti kọ́kọ́.
Láti filẹ̀.
Ẹni pé According to wa o, ọkà ọkọ ẹ̀ red handedly lórí matrimonial bed wọn pẹ̀lú obìnrin àjèjì.
Pé kí ni? Ó lé téńté. Káàsà.
Prophet Délé Ògúndípẹ̀ ò travel rí, kò tiẹ̀ dé airport rí ní time yẹn. Ló lẹ́ẹ̀mejì pé woman yìí ju òun lọ tí wọ́n fi ń bára wọn láṣepọ̀. Délé rí obìnrin tí yóò fi owó ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Màdámù rí ọ̀dọ́mọkùnrin tó ní ẹ̀bùn tó brilliant, tó wà intelligent, ó fall in love. Àdéhùn ni pé wọ́n máa fẹ́ra wọn. Dear brother, ṣèmi àtiwọ́ náà ni a ṣe jù bẹ́ẹ̀ lọ. A young man in his 20s, obìnrin kan wá dé láti ìlú òyìnbó, ó sì lówó lọ́wọ́, àkọ́jẹ́gbẹ́ ìyá èèyàn ò ní fojú bẹ̀ wòran. Ọ sọ pé mummy, mo love ẹ̀ ni mo sì máa fẹ́. Mrs Ọláìdé Williams òní orí ọmọkùnrin tó ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé, ṣùgbọ́n tó ti bá òsì àtìsẹ́mọlẹ̀ bí ẹgbẹ́ sùn. Níta bá náwó lórí eléyìí tá a túṣe up, ó máa fit náà, ó máa wúlò lọ́jọ́ iwájú. Ó promise Délé Ògúndípẹ̀ wípé òun máa mú lọ sí UK. Hàn làálàá ń tagbẹ̀ ọlọ́ọ̀ni pé kí sọ́ta ọjọ́ orí kẹ̀ níbi owó àtìfẹ́ gbé wà. Níjọ́ tí àṣírí kọ́kọ́ máa tú sí Genesis lọ́wọ́, woman yìí lọ wẹ̀ ní bedroom ni ó mú fóònù kalẹ̀, message wọ orí fóònù tí ń bẹ lọ́wọ́ Genesis already from ọkọ Láìdé Williams òní pé kí ló ń ṣe ní Nàìjíríà tó bẹ́ẹ̀ tó fi èmi àtàwọn ọmọ sílẹ̀ sí UK. Ìyẹn kì í ṣe ọ̀rọ̀ tí èèyàn lè mú mọ́ra o. Délé confront ẹ̀ lójú ẹsẹ̀ bó ṣe wẹ̀ tán. Ṣé bó ló ti divorce máa yí ni? Ìbànújẹ́ dorí ọkàn Délé Ògúndípẹ̀ kodò. Ìyàwó oníyàwó lè yí kò sí fọkàn sí o. Mrs Láìdé ló sì kówó tí wọ́n fi gbalé kalẹ̀. Òótọ́ ni pé a máa ṣèrànlọ́wọ́ owó fún Genesis lóòrèkóòrè, which is normal láàrin olólùfẹ́ méjì. Ó béèrè lọ́wọ́ àwọn pásítọ̀, àáfàá tó dìde tàbí tí wọ́n rí jájẹ pẹ̀lú olórin àtòṣèré orí ìtàgé ọkùnrin tí wọ́n rí jẹ tó ṣẹ́kù. Wọ́n sọ fún ọ̀pọ̀ obìnrin ló gbé àwọn. Ìdí ni pé àwọn obìnrin lómi àánú lójú ju ọkùnrin lọ. Láàrin ẹni Mrs Ògúndípẹ̀ lóyún tó sì bímọ sí UK. Ó sì wí fún màmá Dọ̀kásì Ògúndípẹ̀ pé ọmọ rẹ̀ Délé Ògúndípẹ̀ ńlọlọmọ tí òun gbé. Láìdé nìyí nínú ṣọ́ọ̀ṣì o pẹ̀lú màmá Dọ̀kásì Ògúndípẹ̀. Ó ní àjọ̀dún tí wọ́n ṣe nígbà kan tí ẹ bá gbọ́ tí wọ́n invite Yínká Ayéfẹ́lẹ́ wá sínú chọ́ọ̀chì. Woman yìí ló gbé Yínká Ayéfẹ́lẹ́ wá sí ìjọ Genesis. Ó single handedly ná ₦500,000 fún Yínká Ayéfẹ́lẹ́ níbi tó ti ń kọrin. Wọ́n gbé Délé Ògúndípẹ̀ pé ìfowóṣòfò nìyí náà, ₦500,000. Ó ní nǹkan tó máa gbèsè nínú project tí àwọn gbé lọ́wọ́. Ìgbéyàwó ni Prophet Délé Ògúndípẹ̀ ṣe ńlọ́dọ̀rànràn tó ibi tí wàhálà ìgbésí ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Láìdé Williams wù gbọ́ lókè òkun ni ó béèrè, ìyẹn sì ní bẹ́ẹ̀ ni èmi wá ń kọ́ kí ló fẹ́ kí tèmi ó já sí. Délé Ògúndípẹ̀ ní síbẹ̀ ti lọ́kọ. Ojú Délé Israel Ògúndípẹ̀ ó ti là ní time yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ó dàgbà ju òun lọ ni. Ó lóun ọ̀mọ̀ wípé ó yẹ kóun ó fi àgbébọ̀ sẹ́lẹ̀ o. That statement was the origin of his problem. Ìyẹn ní èmi làgbébọ̀ lẹ́yìn ìgbà tó ti jẹ tinú ẹyin, wọ́n jẹ́wọ́ obìnrin fún ọ. Láti 2007 ní Délé Ògúndípẹ̀ tí kò sínú ẹ̀ o. Mi ò dàgbà jù tó fi ń gbowó lọ́wọ́ mi tí mo fi ń tún ọ ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé mo dàgbà jù, mo ẹ̀ṣẹ̀ di àgbébọ̀ lójú rẹ ni. Mrs Ọláìdé Williams orí ọmọkùnrin tó handsome tó tún ní ọpọlọ pépé, ó fẹ́ kó sí i lọ́rùn. Ẹ̀bùn Ọlọ́run ni kò sì kárì. Wọ́n níyàwó ẹ̀ kan ní ọ̀kàwé yìí gbààwẹ̀, ìwé ni màá kà tí máa ń kọ lójoojúmọ́. Wọ́n ní rìsáàsì ojoojúmọ́ ní fi ń gbéra, gbígbé ni màá ń gbé nǹkan rù sórí, cram ni màá ń cram nǹkan. Wọ́n ní ń tú àṣírí ọkọ ẹ̀ síta. Wọ́n ní kíyàwó ẹ̀ òun ó lè ba àṣẹ̀ṣẹ̀ ni ẹ̀sìn ló fẹ́ ṣe kẹ́yìn ayé ẹ̀. Obìnrin bímọ fún ni ògbé ọmọ pa ni. Òótọ́ ni pé woman yìí ní kí Genesis ó bóun ra ilẹ̀ lọ́nà mẹ́ta. Ó ti hand over méjì, ìkẹta ló ní problem díẹ̀ pẹ̀lú ọba làǹbẹ̀ ní Jàǹkàrà. Tí woman yìí ń fẹ́ ni pé láti fa Genesis wálé dandan, orí.
Pé ó ṣàdéhùn fún kò sì múṣẹ. Kò dé ó bẹ̀lẹ̀ fò pé ó ti report ẹ̀ fáwọn SARS rí.
Kí ni Àkàndá?
Ó ní Genesis níbọn lé. Wọ́n túlétúlé, wọn ò rí bọ́n.
Wọn ò rí bọn.
Lẹ́yìn ẹ̀ ló report ẹ̀ fún àwọn Special Fraud Unit of Nigeria Police Force.
Àwọn tó nù.
Wọ́n gbé, wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó dáa, kí ló ní márùn yìí ṣe fún ọ?
Kí ló ṣe gan?
Ó jẹ mí lówó tó fi tún páànù lè màmá ẹ̀ tí ń jò sí. Ó jẹ mí lówó tí mo fi ṣètọ́jú ọmọ ẹ̀ nígbà tó sì, owó tí mo fi bá a tún mọ́tò ẹ̀ ṣe, owó tí mo fi bá a ra T-shirt, ra floral, owó tí mo yá tó fi ra ilẹ̀ tó fi kọ́ ṣọ́ọ̀ṣì.
Abẹ́rẹ́ nǹkan. Ṣé bẹ́ẹ̀ jọ ń gbádùn ni?
Èèlò ní gbogbo rẹ̀?
Ẹ gbádùn ara yín.
Ó ní ₦2 million pẹ̀lú another ₦8.5 million tí Délé Ògúndípẹ̀ ṣe undertaking láti san nígbàkúùgbà tí owó bá yọ sí òun lọ́wọ́.
Pátápátá. Ewo.
Gbogbo ìyẹn ò tẹ́ woman yìí lọ́rùn àfìgbà tí wọ́n tó Genesis gbé.
Wọ́n tó.
Ó sì lọ close to one month ní kirikiri. Ọkàn rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ báyìí ní since tó ti rán níbi tó fẹ́ kọ́ lọ.
Inú rí ó ṣẹ̀ dùn.
Mr Williams àbí Mr Onílọ̀ ń jẹ́ ní ọkọ Láìdé Williams, ọmọ tí wọ́n lọ́jọ́ Prophet Délé Ògúndípẹ̀ ń ó jẹ́ gbìyànjú kó ṣe DNA test kọ́ máa lé ọmọ bá a sá ọba níjọ́ kan.
Ọkọ ẹ̀. Ewo.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Káàbọ̀ bá lọ. Tọ́lá bá fọ́gì bá bí.
Kí ni Genesis ṣe tí Bishop David Oyedepo ṣe times 100?
I wonder.
Kí ni Délé Ògúndípẹ̀ ṣe o tí bàbá Adébóyè ò ṣe times 1 million?
I wonder.
Wo nínú àwọn pastors, prophet, general overseers wọ̀nyí ní kí í ṣe àgbà lọ́wọ́ mẹ́rin baálẹ̀ dòǹtòló?
Darling, darling.
Ìwo ni ọ̀lọ́ni lọ́wọ́ gbà tí ọ̀fọ̀ ní eruku ọ̀rọ̀ jọ?
Bá ti ṣe I wonder.
Business wo ni wọ́n ṣe tí wọ́n fi ra jet? Ẹ̀gẹ́ ni wọ́n ń wú tà ní àbígbàdo ni wọ́n ń tà tí wọ́n fi ń kọ́ auditorium nílá nílá tí wọ́n fi ń kọ́lé ìwé tíjọba gan ò lè kọ́?
Ńlá ńlá
Mélòó nínú yín, ẹ̀yin arógo gbògbó jẹ́ tẹ́ ẹ pera yín ní bloggers wọ̀nyí, lọ́mọ ìpìlẹ̀ Prophet Délé Ògúndípẹ̀ pẹ̀lú Mrs Ọláìdé Williams?
Ẹ máa dáhùn.
Èèlò lọ́gbà lọ́wọ́ rẹ̀? Ṣé torí owó ọ̀hún ló ṣe lọ sẹ́wọ̀n? Kí lọ́kàn àwọn tí ń yọ̀ lórí ìṣubú ẹ̀? Ìwà ẹ̀ ló burú tó bẹ́ẹ̀ ni àbọ̀sẹ̀ wọn láàyè ọ̀tọ̀?
Kí ló ṣe gan?
Kí ni géènì Bukky Jesse tó ní tòun ò bá gbá Genesis wọlé, òun ò ní nísinmi?
Sójú ẹ̀ ti wálẹ̀ báyìí.
Genesis ṣe lọ kò ní wálé mọ́ ni.
Kò sí ní pápá.
Tó bá padà dé, kí ni yóò ṣẹlẹ̀?
Ẹ bá ń bí ẹ o.
Àwọn ọ̀tá ń jowú ẹ̀, ìjọ sẹ̀lẹ̀ ń jowú ẹ̀.
Àwọn tó ń jowú.
Láti wá ṣèyí sí Olódùmarè nílé ayé ogun, ilé ayé táyé kì í rí ni nígbà tá a sùn gẹdẹjẹ, àfìgbà tá a bá yí pọ̀nmọ́ látàfẹ̀gúsí sí náà mọ̀.
Bàbá ẹ bá dá sí. Tọ́ mi jẹ káàkiri.
Ayé ọmọ ayé, ayé tá a ká kórógbójó tí òkun wọ́, ayé tá a dàálẹ̀ tá a rí nǹkan kan dà.
Ayé ní yéyé.
Kò sí nínú àwọn bloggers tí ń ké fatafata tọmọ ìtàn Genesis Délé Ògúndípẹ̀ jù mí lọ. I knew him when he started his ministry.
Mo jẹ́rìí ẹ̀.
Wazobia Plus, Lẹ́màí TV ló gbé interview ẹ̀kan lọ́sẹ̀ lórí morning program.
Ibẹ̀ ni.
Bọ̀dá Sanmi Gbajúmọ̀ tàbí Bọ̀dá Délé Ọládẹ̀jọ, àwọn onímọ̀ interview rẹ̀.
Nígbà náà.
Mo mọ bó ṣe ń kọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o, ìyẹn ní Dálékọ́ nínú Alákùkọ lọ́hùn-ún.
Alákùkọ.
Kí ló wá dé tẹ́ fẹ́ ti ẹni ẹlẹ́ni pa?
Kí ló dé gan?
Àti ẹ̀wé pé ẹlẹ́sẹ̀ paraku ni Prophet Israel Délé Ògúndípẹ̀.
Kí lẹ fẹ́ pàṣẹ? Genesis Global.
Impact ẹ̀ ní society ò sí fọwọ́rọ́dà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni náà.
Ọ̀kan nínú àwọn motivational speaker tí ń fún àwọn aláìnírètí nírètí.
Bẹ́ẹ̀ni.
Ògúnná gbòǹgbò, ọ̀kan nínú àwọn prophet tí ń sòótọ́. Genesis ló ṣe ń tẹ́nìkan kan ò ṣe rí nínú àwọn tó pe ara wọn ní ìránṣẹ́ Ọlọ́run.
Káàbọ̀ Àkàndá.
Gba owó ọrẹ ọjọ́ ìsinmi fi dáàyàn lókòwò, gba owó fún ọlọ́mọ lẹ́yìn ìsọmọlórúkọ, fún ọlọ́mọ kó fi rèé bẹ̀rẹ̀ business kí wọ́n fi ṣe ilé ayé wọn.
Èwo ló lè ṣẹ́nu yìí?
Very very sensible and intelligent man.
Káàbọ̀ Àkàndá.
Ó gbé platform kalẹ̀ láti máa ran àwọn aláìní lọ́wọ́, àwọn opó, àwọn ọmọ òrukàn àti àwọn aláìlẹ́nìkan.
Ṣé rí nǹkan o?
Ṣe tòwó ni àbí tó ń jẹ?
Àwọn pásítọ̀ yìí.
Ẹ̀kọ́ ọ̀fẹ́ ni ká wí ni?
Èwo ló lè sẹ́nu wọn?
Àbẹ́tì ìlera ọ̀fẹ́? Àìmọye oníròbìnújẹ́ tó ti mú lọ́kàn balẹ̀.
Tó gbomi dé lójú wọn.
Ọ̀pọ̀ ló sunkún dé ọ̀dọ̀ ẹ̀ tó bá ẹ̀rín jáde. Ọ̀pọ̀ ló sunkún dé ọ̀dọ̀ ẹ̀ tó bá ẹ̀rín jáde.
Láti dọ́ nínú.
Sọ wá dáa kó lórí ó kú sípò ìkà ni? Sọ wá dáa kó lórí ó kú sípò ìkà nítorí ẹ̀tanú, nítorí ìlara?
Kí ló dé gan?
Ìwọ tí ń ṣàjọyọ̀ torí pé Genesis ń najú lọ, kí ni impact ẹ sí society?
Tó gbé nìkan bàjẹ́. Máa dáhùn.
Àbọ̀ mọ̀ wípé ohun tá a bá ṣe lónìí lọ́la ó béèrè.
Kí ló ti gbèsè? Kí ni tó fi rántí ẹ?
Genesis ó padà dé láyọ̀, even strong and better, torí pé igi tá a bẹ́ lórí lásán ni, bó bá ti gbóòórùn omi yóò sọjí padà.
Pẹ̀lú ògo Ọlọ́run. Yóò tún dìde.
Sẹ́ni tí pa ògo ológo lèèyàn lè pa. Ẹlẹ́fà Genesis Global wálẹ̀ láàrin ọdún kan ṣoṣo.
Ẹ dúró.
Israel Délé Ògúndípẹ̀ kò lè bógun ògo lọ.
Ó pọ̀ padà.
Ń bínú ẹ̀ kẹ́ ẹ lọ gan mọ́ láìfù ayà.
Ẹ lọ kú dànù.
Olófo yín ti ń bínú ológo.
Aṣọ olóṣì.
Ẹ kàn wé rẹ̀ para yín dànù lásán. My dear Genesis, ọ̀rọ̀ fẹ́ni lògbòlògbò yín nínú lè yé.
Ṣé ń gbọ́? Ẹ wo.
Ẹ sọ̀rọ̀ gbóni jìgìjìgì gbéni mi.
Kò lè pa ẹ́.
Ọ̀sọ̀mọ lóòkú bẹ́ẹ̀ ni kò ní bá òkú wọ sàárè.
Bẹ́ẹ̀ ni náà.
Baálé àgbẹ̀ ò ní nǹkan ṣe lọ́rùn. Àfi bówó lẹ́ ò bá pé o. Gbogbo ẹni tí ń ro kóró ọ́. Òbítúárì wọn lọ́mọ gbọ́ níbi tó bá wà.
Ó dẹ̀yìn ẹ̀yìn.
Kọ́ ṣẹ́gun ọ̀tá kọ́ rẹ́yìn odi.
Kọ́ padà wá.
Kọ́ jàkàrà gbogbo abínúkú ẹni.
Pátápátá gbogbo.
Èmi ò sọ pé o pé 100%.
A sọ pé pẹ́ǹtì Àbí?
Nígbà tó kì í ṣàǹjànú. Ṣùgbọ́n torí pé wọ́n ń bínú rẹ láì nídìí. Torí pé wọ́n ń yọ̀ sí ìṣubú rẹ wọn. Torí pé wọn ò rí nǹkan gidi wí nínú èyí tó dáa tó ṣe.
Tọ́sàfẹ́ bí ọ̀lùlẹ̀.
That is the reason why I stand by you.
Tàbí dúró gbangba.
Lórúkọ Ọlọ́run ọ̀gá ògo.
Kábíyèsí.
Lórúkọ Ọlọ́run aláàyè.
Kábíyèsí.
Ọba tó lágbára ju gbogbo alágbára tó pera wọn ní alágbára lọ.
Yàwá ìlú.
Ẹnìkan ṣoṣo tó lè fẹ̀yìntì nírú àkókò yìí.
Ẹ̀wọ̀n.
Ìyá rẹ tún lẹ́nì kejì. Àwọn ọmọ ìjọ rẹ Genesis Global ní kẹta.
Pátápátá.
Ní àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tí jẹ́ ọ̀kan nínú àwọn tó dúró tì ọ́ lẹ́yìn gbangban.
Káàbọ̀ Jagunlabi. Ẹ̀wọ̀n.
Kò ti rí ilé ayé o. Ẹ̀kọ́ ńlá lọ kọ́ nípa dúníyàn.
Sórí.
I wish you a safe return, my brother.
Kó padà dé láyọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ ìjọ Genesis Global.
Àsìkò ní o.
Nìyí o. Láti mọ ẹni tó fẹ́ni dọ́kàn. Sísàsà èèyàn ní fẹ́ni lẹ́yìn báyìí sí lé.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀rù tọmọ ní fẹ́ni lójú ẹni.
Bàbá dé.
Ìpawọ́pọ̀ dí ṣọ́ọ̀ṣì mú kọ̀ gbọ́dọ̀ yín jẹ́.
Ẹ má ṣàì service.
Ẹ máa ṣe ìsìn normally. Ẹ má ro ọ̀rọ̀ Prophet Délé Ògúndípẹ̀jù. Ẹ kàn máa fi àdúrà ràn lọ́wọ́ ní gbogbo ọjọ́ ìsinmi.
Pátápátá.
Àjọ ṣàjọyọ̀ nígbà tó bá padà dé ni. Ọ̀pọ̀ àyàn kò sóògùn owó kò sì fàdíyà. Orílẹ̀ ẹ̀kọ́ lásán ni yóò graduate.
A sì máa-
Bẹ́ẹ̀ bá bí ọkọ̀ olùṣọ́ àgùntàn Celestial léèrè. Wọ́n sọ pé ntọ́jẹ ló yó.
Ṣé rí o?
Wọ́n ní ìgbéraga tí ẹ ti pọ̀ jù gan. Mi ò sọ fún yín pé àṣírí ẹ̀ ò ní pẹ́ tú. Ìdí ni pé ẹ̀bùn rẹ̀ ló ń dí wọn lọ́wọ́. My dear Prophet Délé Ògúndípẹ̀, when I first watched you on Wazobia Plus on MITV, I knew you were great.
Káàbọ̀ kàdá.
And your greatness is never on a platter of gold, but through prayers and hard working.
Ó ṣe dọ̀là.
Be strong, trust your God and believe in yourself as usual. I wish you all the best.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Káàbọ̀ balógun ọ̀rọ̀.
A kì í sin tọ́ta tẹ̀ tó ṣiṣẹ́ ìríjú.
Èyí àṣẹ iná tó.
N ó kéda ọ̀rọ̀ mi bákọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fayọ nígbàkúùgbà.
Ewu o.
Ẹ like kẹ́ ẹ follow page mi lórí Facebook.
Bá a ti máa ṣe.
Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò.
Àwíkòǹkò.
Ẹ subscribe sí YouTube channel mi.
Àkàndá.
Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò.
Gbogbo ẹ̀ pátá.
Ẹwà èdè Yorùbá TV.
Àkàndá ni o.
Akọ́mọlédè Yorùbá TV.
Mọ̀ nípa èdè yín.
Òwe Yorùbá TV. Oríkì Yorùbá TV. Àṣà Yorùbá TV.
Pátápátá.
Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò live. Ìkórìtà kò yé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àkàndá gbogbo
Bẹ́ẹ̀ bá wá ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257, +1 937 969 0257.
Wọ́n fún nọ́mbà. +1 0257, 57.
Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú.
Àwa kò ní gbà.
Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.
Tó àmì mì.
Àjùwà ṣe o.
Àṣẹ o.